Ẹgbà ẹgbà jọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ sí lọ. Ìyẹn níkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì, pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ìràwọ̀ egbò má jẹ́ kíyà ó jẹ̀gbó, ìràwọ̀ ọ̀nà má jẹ́ kíyà ó jọ̀nà, ẹlẹ́dàá mi ò dẹ̀jọ̀ má jẹ́ kíyà ó jẹ mí. Nígbà tó rí gbé ní ibo ló ṣòkè wà, nígbà tó rí gbé ní ibo ló ṣà wà. Orí ti orí mi láàárọ̀ tòní mi débìrè jẹ́ ń ránú gbà nígboro ayé. Bí wọ́n ṣe ń wò mí yẹn, ó yá wọ́n gbórí ẹ mú wípé orí mi ò dẹ̀ gbè mí, gbè mí débi tí màá ti ṣoríire, má gbè mí débi tí màá ti ṣàgbákò, tí màá ti ṣàforígbà bú. Láàárọ̀ tòní, ẹgbà sáwọn lẹ́tọ̀, ètò lẹ́gbà sáwọn. Ṣúgà ti dé, iyọ̀ ti dé, ṣúgà ti dé, oyin ti dé. Ẹ jẹ́ ká jọ pé ògì láàárọ̀ tòní kájọ mú. Ó dà tó bá yẹ pé tilẹ̀ yìí náà mọ̀ ń pò, ẹ kájọ mú. Custard gan wọn ní òun náà gbẹ̀yìn, ẹ kájọ mú. Gbígbóná gbígbóná làjọ máa mú láàárọ̀ tòní, kájọ fi jógẹ̀. Tí bá ṣe ń gbá sí yín lára, ẹ jẹ́ kó máa gbá lára yín gẹ́gẹ́ bí ọmọ Èkó tọkọtọkọ ni. Ẹ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ó yá gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú òkè ni. Kọ́lọ́hún kó bùkún fún orílẹ̀-èdè Nàìjíríà, kọ́lọ́hún bá wa bùkún fún ìpínlẹ̀ Ògùn tiwantiwa, kọ́lọ́hún sì bá wa bùkún fún ìkànnì Alẹ́yàmọ́yé TV and Radio, the voice of the voiceless. Gbogbo aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Alẹ́yàmọ́yé TV and Radio, kọ́lọ́wọ́n bá bùkún fún wọn. Nígbà tó jẹ́ kọ́lọ́wọ́n bá ní èèyàn tí kì í ṣe yan, tó bá jẹ́ pé èèyàn ni wọ́n á ti yọ ní á ti yọ bí ẹni yọ ti jìgá. Lẹ́ni ọjọ́ 24 nínú oṣù kẹrin ọdún 2023, gbogbo ayọ̀ ní àánú ẹ̀ní àmàbọ̀ yìnyín wa rí. Nígbà tó jẹ́ pé Ọlọ́run bá ní kì í ṣe yan, àná ti lọ, àwọ̀ àtẹ̀lẹ́gbẹ́ ọ̀la nìkan báyìí lójú wa lọ. Àbí Ọlọ́run bá nínú àánú ẹ̀ kó ṣọwà kó ṣọwà jọ lálọ́. Wọ́n tẹ́ bá dé pé oore àápadà rí mi ọgbà ọ̀tún rí abẹ́ Ọlọ́run jẹ́ kárí gbà. Orúkọ wọn báyìí ní ìjánu ọmọ Ṣòwọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi, SMD Sport.
Ẹ jẹ́ kọ́kọ́ ti lẹ́kọ̀ọ́ kí n kó láti Nàìjíríà, nítorí pé ọmọ tó bọ́ sọ lẹ́nu ó ti sọ àpò ìyàkọ́ nìyẹn. Mi ò sì fẹ́ sọ lẹ́nu kí wọ́n máa sọ àpò ìyàkọ́. Lórúkọ ọ̀gá wa níkànnì yìí, Ọ̀gbẹ́ni Ajíbọ́lá Fisáyọ̀mí, láti máa bẹ̀rẹ̀ ètò ìyẹn láàárọ̀ tòní. Wálé lẹ́gbẹ̀dẹ́, Wálé Kádàrá, àjọ wà nínú agodo ni. Ziyad Wise Sport, àjọ ń bẹnu agodo ni, kò ní bàjẹ́. Nàìjíríà náà máa ti máa kó inú ìdíje ọmọ ọ̀jẹ̀ wẹ́wẹ́wẹ́ under 15, ọmọ ọdún 15, eléyìí tó jẹ́ pé NPFL tí wọ́n ń gbà lọ́wọ́lọ́wọ́ ní pápá ìṣeré Remo Star Stadium tó wà nílùú Ìkẹ́nnẹ́, òun wọ́n ti ń gbà. Ṣẹ́rí láyà àjẹta, wọ́n mà tún kojú ara wọn. Ikọ̀ Sunshine Star ó mà lu ikọ̀ Shooting Stars ìlú Ìbàdàn 1-0 ni, nígbà tí ikọ̀ Plateau United òun ná ikọ̀ Enyimba 4-1 ni. Plateau fìfìyà jẹ ikọ̀ Enyimba. Kódà ikọ̀ Remo Stars ìlú Ìkẹ́nnẹ́, kí ló dé? Kí ni ikọ̀ Wikki Tourist kí ló gbà nígbà yín lóní méní, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje? Kí ló dé? Ikọ̀ Rẹ́mọ 7-0 òun ló fi pa ikọ̀ Wikki Tourist, ló fi pa wọn lẹ́kún. Kódà pankẹ́rẹ́ méje ló fi nà wọn agbábọ́ọ̀lù wọn pẹ̀lú olùkọ́ni wọn, 7-0 òun ló bá dé níbẹ̀ yẹn. Ẹ ti wá rí ikọ̀ Akwa United àti ikọ̀ Academy Warriors, àmì ayò 0-0 ló gbá síra wọn lára. Lẹ́yìn orẹ́yìn, ikọ̀ Academy Warriors ó láǹfààní láti pèrègede pẹ̀lú penalty shootout, gòlíwòmí gbà sí ẹ pẹ̀lú àmì ayò 3 ìyẹn sẹ́yọ kan. Wọ́n mà tí wá gbé wọn kojú ara wọn ní ìpele eléyìí tó kọ́gun sí àṣekágbá, ìyẹn semi-final, tí wọ́n máa gbà síra wọn lára. Ṣẹ́rí ikọ̀ Plateau United òun àti ikọ̀ Sunshine Star ni wọ́n máa kojú ara wọn, nígbà tí ikọ̀ Academy Warriors tìlú Maiduguri òun àti ikọ̀ Remo Stars ni wọ́n máa kojú ara wọn ní àpọ̀ ní semi-final. Ó yá, mo tún gbéra pa ó dínú ikọ̀ Plateau United, ikọ̀ Plateau láyà tàná inú díje agbọ̀jẹ̀ ti Nàìjíríà League ní inú ikọ̀ Plateau United láyà tàná, lẹ́yìn ìgbà tí ikọ̀ Plateau United tí wọ́n ti na ikọ̀ Nasarawa United àmì 1-0, òun ló fi na ikọ̀ Nasarawa United. Lẹ́yìn òrẹ́yìn, ṣẹ̀rí owó tó tó ọ̀nà ọ̀dọ́rin tó lé ní ₦2 million òun ni àwọn aláṣẹ àti olùdarí ilé ikọ̀ Plateau United òun ló fún ikọ̀ Plateau. Wọ́n ní ₦2 million yìí kó máa fi ṣomi ara gidi ni, látàrí pé wọ́n borí ikọ̀ Nasarawa United pẹ̀lú 1-0 ìyẹn lọ́yà tàná. Ṣe wá rí ₦2 million yẹn, ó túmọ̀ sí pé agbábọ́ọ̀lù ogun eléyìí tó wà inú ikọ̀ Plateau United, wọ́n máa mú 100,000 naira ni wọ́n máa mú lọlé látàrí bí wọ́n ṣe ṣe dáadáa lọ́yà tàná. Ṣe wá rí olùkọ́ni wọn, ó gbé òṣùbà káre ìyẹn fún agbábọ́ọ̀lù inú ikọ̀ Plateau United. Ó ní wọ́n ṣe dáadáa, wọ́n ṣe wọ́n jẹ́wọ́ ọmọ ẹni tí iṣẹ́ yé pé wọ́n borí ikọ̀ Nasarawa United. Ó yá, mo tún gbéra pa ọdún ọjọ́ Jude Ighalo, ọdún Jude Ighalo, ó mà tún ṣe dáadáa láyé àtàná, ó ṣe bẹ́ẹ̀bẹ́ tó yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nígbà tí ikọ̀ Al Hilal tí wọ́n kojú ikọ̀ Al Ittihad nínú ìdíje King Cup of Champions, Kings Cup of Champions lórílẹ̀‐èdè Saudi Arabia lánàá. Ikọ̀ Al Hilal wọ́n borí ikọ̀ Al Ittihad o, wọ́n bójú wọn jẹ́ nígboro ayé nígbà tó jẹ́ pé 106 minutes òun ni agbábọ́ọ̀lù ìyẹn fún ikọ̀ Al Ittihad tí wọ́n ń pè ní Ẹ̀gáàzì ló ṣe òǹgò yẹn, ó gbá bọ́ọ̀lù wọnú nẹ́ẹ̀tì ara ẹ̀ ni, ó bọ́ọ̀lù wọnú àwọn ara ẹ̀ tó fi jẹ́ pé àmì 1-0 òun ni ikọ̀ Al Hilal ló fi borí ikọ̀ Al Ittihad o. Ìyẹn ní ìpele tó kọ́kú sí àṣekágbá semi-final láyà àtàná yẹn. Láti wá rè ikọ̀ Al Hilal yóò máa kojú ikọ̀ kan tó bá borí ìyẹn láyà tèmi inú ikọ̀ Al-Nassr tó jẹ́ pé ikọ̀ Ronaldo ni àti ikọ̀ Al-Wahda. Ikọ̀ Al-Wahda, ẹni bá borí inú wọn òun ní ikọ̀ Al Hilal ni yóò máa kojú ìyẹn nípele àṣekágbá ìyẹn final. Ó yẹ, mo dúpẹ́ pa orílẹ̀-èdè Ìtàló ní mo balẹ̀ sí. Ọmọ Nàìjíríà tó yí dáadáa lọ́wọ́ lórílẹ̀-èdè Ìtàló inú kẹ́ Udinese ṣètìrì Isaac Success, ó mà ṣe dáadáa láyà àtàná ni nígbà tí ikọ̀ Udinese tí wọ́n na ikọ̀ Cremonese, tí wọ́n nà wọ́n pẹ̀lú ẹ̀mẹ́ 3-0. Ibẹ̀ ni Isaac Success ó ti mi gó ẹyọ kan, ó mi gó ẹyọ kan sẹ́wọ̀n lẹ́yìn ìgbà tó jẹ́ pé ó ti súnmọ́ ọdún kan báyìí tí Isaac Success tó ti mi gó sẹ́yìn ìyẹn fún ikọ̀ Udinese. Àmọ́ lánàá ó padà ṣe kíni, ó padà mi gó sáwọn ìyẹn fún ikọ̀ Udinese tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi borí ikọ̀ Cremonese láyà tàná inú òdeje Italian Serie A.
Ilé òkè kún mú balẹ̀ sí inú ìdíje tẹ́nísì, ó mú balẹ̀ sí bọ́ọ̀lù aláfigigbá lórí tábìlì, table tennis. Wọ́n bẹ̀rẹ̀ láyà tàná ṣẹ́tìrì Iga Swiatek láyà àjẹta, ó máa lu ọmọ orílẹ̀-èdè ó lu Aryna Sabalenka, Aryna Sabalenka ó lù pa ní láyé àjẹta, nígbà tí Carlos Alvarez òun náà ṣe kíni, ó lu Stefano Tsitsipas, ó lòun náà pa ní. Stefano Tsitsipas ó nà pa ní, ìyẹn inú ìdíje table tennis, inú tennis eléyìí tó wáyé. Ṣẹ́rí Iga Swiatek yẹn àti Carlos Alcaraz, wọ́n máa borí ní lórílẹ̀‐èdè Germany àti nílùú Spain, ní Stuttgart àti Barcelona ni wọ́n ti gba. Iga Swiatek òun borí lórílẹ̀‐èdè Germany inú ìdíje tí wọ́n gbá nílùú Stuttgart ní, nígbà tí Carlos Alvarez òun borí nílùú Barcelona. Ṣẹ́ẹ́tì bí Iga Swiatek yẹn, ọmọ orílẹ̀-èdè Poland yẹn tó jẹ́ pé òun ní number one ìgboro àgbáńláyé, ó ná Aryna Sabalenka, ó nà ní pẹ̀lú àmì ayò 6-2, 6-3 àti 6-4. Òun ló fi nà ọmọ orílẹ̀-èdè Belarus yẹn, ló fi nà pa láyé àjẹta. Ṣẹ́ẹ̀tì lórílẹ̀ Spain tẹ̀, Carlos Alcaraz òun náà nà Stefanos Tsitsipas, ó nà ní ọmọ orílẹ̀-èdè Greece yẹn, ó lù ú pa ní pẹ̀lú àmì ayò 6-3 àti 6-4. Òun ló fi nà án, ló fi gbé kúrò inú díje. Tiwárí lákòókò tá a wà yìí, àwọn méjèèjì wọ́n ń ṣe dáadáa, wọ́n ń ṣe normal. Inú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá mú ma bọ́ọ̀lù lákòókò yìí ó ẹ̀ ti rí Riyad Mahrez, ìyẹn fún ikọ̀ Manchester City láyé àjẹta, nígbà tí ikọ̀ Man City tí wọ́n mú ikọ̀ Sheffield United tí wọ́n nà wọ́n pa. Kí lọ́ọ́ ṣe fún yín? 3-0 ní ìyẹn ní ìpele tó kọ́gun sí àṣekágbá semi-final ìdíje FA Cup ìyẹn ti ilẹ̀ Gẹ̀ẹ́sì láyé àjẹta. Ikọ̀ Man City wọ́n mọ̀ borí ikọ̀ Sheffield ní pẹ̀lú àmì 3-0. Àmọ́ láyé àjẹta yẹn, Riyad Mahrez ó padà fi ìtàkọ́ balẹ̀ láyé àjẹta. Ètò Riyad Mahrez ló fi balẹ̀ ṣe ti rí ìtàn tó fi balẹ̀ ní pé ṣẹ́rí goal mẹ́ta tí Riyad Mahrez eléyìí tó mi láyé àjẹta yẹn, èyí tó ṣerú ẹ̀ kẹ́yìn, Alex Dawson ni. Alex Dawson inú ikọ̀ Manchester United, òun ló ṣe bẹ́ẹ̀ sẹ́yìn ní ọdún 1958. 1958 lẹ́yìn kan ti gbá bọ́ọ̀lù tó yẹ pé hat-trick wọlé inú ìdíje FA Cup kẹ́yìn tó yẹ pé semi final ni tó ṣe kẹ́yìn. Alex Dawson ni ìyẹn ní ọdún 1958. Níjẹta, Riyad Mahrez náà, òun náà padà fi ìtàn balẹ̀ tó fi mi goal mẹ́ta tó lóye ń pè ní hat-trick wọlé. Ṣẹ́rí Alex Dawson yẹn, ó mi hat-trick, goal mẹ́ta ló mì sáwọn ìyẹn fún ikọ̀ Manchester United nígbà tí wọ́n ń kojú ikọ̀ Fulham ní ọdún 1958 nínú ìdíje FA Cup semi-final. Lákòókò tá a wà yìí, Riyad Mahrez náà ó ti fi ìtàn yẹn balẹ̀. Ikọ̀ Man City, kí ló dé? Òkèkè lẹ́nu máa lọ òkè Man City lákòókò tá a wà yìí ó bẹ́ẹ̀ yóò ti gbàgbé pé láyé àjẹta yẹn náà, ikọ̀ Man City bí wọ́n ṣe borí ikọ̀ Sheffield United pẹ̀lú ẹ̀mẹ́ 3-0, tó yẹ kí mẹ́ẹ̀ta yẹn ọwọ́ Riyad Mahrez ló ti wá. Ṣẹ́rí ikọ̀ Man City, àwọn náà padà fi ìtàn kan balẹ̀ láyé àtàn tó yẹ pé ẹni tó ti fi ìtàn báyẹn balẹ̀ sílẹ̀ lẹ́yìn sílẹ̀ kan rí, òun ló jẹ́ pé ọdún 67, ọdún 67 ni wọ́n ti fi ìtàn yẹn balẹ̀ sẹ́yìn. 57 years, 57 years ní ìtàn yẹn ló ti wà kalẹ̀. Àmọ́ lákòókò tá a wà yìí, ikọ̀ Man City wọ́n ti borí ìtàn yẹn. Ìtàn wo ni ikọ̀ Man City òun ni wọ́n kọ kalẹ̀ láyé àjẹta yẹn ni pé ẹni tí màá kọ́kọ́ borí ikọ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó yẹ pé wọ́n ní láǹfààní láti mi goal sáwọn kojú ikọ̀ Man City nínú òdíje FA Cup. Wọ́n kọ́kọ́ borí ikọ̀ Chelsea pẹ̀lú àmì 4-0. Wọ́n borí ikọ̀ Arsenal 1-0 náà ní. Ikọ̀ Bristol City 3-0. Ikọ̀ Burnley 6-0 ní, tó fi wá borí ikọ̀ Sheffield láyé àjẹta yẹn 3-0. Ọdún 67, 67, 57 years, òun ní ìtàn yẹn ló ti wà sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọn lákòókò tá a wà yìí, ikọ̀ Man City wọ́n tún borí ìtàn yẹn, wọ́n tún fi ìtàn yẹn náà balẹ̀ lákòókò tá a wà yìí. Ẹ̀tẹ́rẹ́ èlò kẹ̀kún náà mo ṣe wá inú ikọ̀ Real Madrid orílẹ̀-èdè Spain, Hala Madrid nígboro ayé wọ́n mi dáadáa. Haruna Kenge, olùfẹ́ Real Madrid tọkọtọkọ ní kẹrí ikọ̀ Real Madrid, wọ́n ní ṣe rí agbára ní gbogbo wọn.
Yẹn Edouard Camavinga, ọmọ orílẹ̀-èdè Faransé yẹn, wọ́n ní àdéhùn tí fẹ́ wọ̀ papọ̀ láàrin méjèèjì pé kí Edouard Camavinga kó tọ́ bí àdéhùn tuntun ìyẹn pẹ̀lú ikọ̀ Real Madrid. Wọ́n ní ṣe rí àdéhùn yìí, wọ́n fẹ́ fi lé àwọn ikọ̀ kan látọ̀ orílẹ̀-èdè ilẹ̀ Gẹ̀ẹ́sì tí wọ́n fẹ́ ra Edouard Camavinga ní. Wọ́n sì ní ṣe rí release clause tí wà lórí Edouard Camavinga yóò lé ní £1 billion, €1 billion, sorry, €1 billion. Òun ni wọ́n gbé lórí Edouard Camavinga inú kankan wọ́n lórí Real Madrid. Àmọ́ ọ̀rọ̀ tí ń lọ láàárín àwọn agbẹnusọ ìyẹn fún Edouard Camavinga àti àwọn alákòóso ikọ̀ Real Madrid. Inú kan Burnley mú balẹ̀ sí tó jẹ́ olùkọ́ni wọn Vincent Kompany, ó ní gbogbo àṣì ọ̀rọ̀ àṣìlẹ̀ ń sọ ní gbòòrò ayé tẹ́ ẹ̀ sọ pé máa darapọ̀ mọ́ ikọ̀ Chelsea àbí ikọ̀ Tottenham, ó ní ẹgbójúkó ń bẹ̀, ẹgbójúkó ń bẹ̀, ìlú mọ̀bí tó ń lọ. Ó ní kẹ́ gbójúkó ń bẹ̀ o, nítorí pé nǹkan tó wà lọ́kàn òun lákòókò yìí pé bí ikọ̀ Burnley bí wọ́n ṣe máa ṣe dáadáa. Ẹ bá ti gbà pé ikọ̀ Burnley wọ́n ti perégedé, wọ́n ti promote wá sí líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì látàrí pé point tí wọ́n ní ó ga ju àwọn tó kún wọn lọ, tó ti jẹ́ pé olùkọ́ni Vincent Kompany òun ló ń ṣe olùkọ́ni wọn lọ́wọ́lọ́wọ́. Ó sì jẹ́ pé má lè gbàgbé ni fún ikọ̀ Manchester City nígboro ayé, ọ̀rẹ́ tó yẹ pé balógun náà sì ni àwọn láwọn tá a wà yìí tí a pé ikọ̀ Chelsea wọn ní olùkọ́ni, tó ti jẹ́ pé olùkọ́ni Graham Potter wọ́n ti lé, wọ́n ti ní kó máa lọlé. Olùkọ́ni Frank Lampard ló ń ṣe olùkọ́ni fìdíhẹ́ fún ikọ̀ Chelsea lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti kéde orúkọ olùkọ́ni fún ikọ̀ Burnley, Vincent Kompany, gẹ́gẹ́ tó wà lára àwọn olùkọ́ni tí wọ́n fẹ́ gbà nínú ikọ̀ Chelsea. Kódà wọ́n ti link ẹ̀ mọ́ ikọ̀ Tottenham náà fúnra wọn, nítorí pé Anthony Conte wọ́n ti lé òun náà. Christian Stellini àti Ryan Mason àwọn ló wà ní olùkọ́ni fìdíhẹ ìyẹn fún ikọ̀ Tottenham. Chelsea rí Vincent Kompany wá sọ̀rọ̀ jáde, ó ní ẹ gbàgbé ẹ o, ẹ gbàgbé ẹ, àfojúsùn mi lákòókò tá a wà ní pé ikọ̀ Burnley kí wọ́n ṣe dáadáa. Ó sọ̀rọ̀ yìí ìyẹn lẹ́yìn ìgbà tí wọ́n jẹ̀yà kojú ikọ̀ QPR láyé àjẹta, tí ikọ̀ QPR tó bójú wọn jẹ́. Vincent Kompany ó ní kẹ́ mójú kó ń bẹ̀, gbogbo àṣẹ ọ̀tẹ̀ ń sọ yẹn, ó ní kò bá wọn lé. Èyí ní ikọ̀ West Ham United ó mú balẹ̀ sí ṣètìrì ikọ̀ West Ham wọ́n ní tí wọ́n bá láǹfààní láti pẹ́ṣẹ́ lọ́wọ́ olùkọ́ni David Moyes, wọ́n ní ṣé má lè gbàgbé fún ikọ̀ Liverpool nígbà kan rí làwọn ò lọ gbé wọlé tí wọ́n ń pè ní Xabi Alonso. Xabi Alonso òun ní ikọ̀ West Ham òun ni wọ́n wò lójúlójú ipò àwọn fẹ́ gbé wọlé. Ṣẹ́ni olùkọ́ni Xabi Alonso yìí ló jẹ́ pé òun lólùkọ́ni ìyẹn fún ikọ̀ Bayer Leverkusen lórílẹ̀ Germany, tó ṣe pé òun ṣe dáadáa ni. Ó tẹ́kọ̀ létí lọ́sọ̀rọ̀ Germany inú ikọ̀ Bayer Leverkusen látàrí pé ó tún ṣe olùkọ́ni rí nínú ikọ̀ Real Sociedad, tó jẹ́ pé ìwọ̀ ọ̀wọ́ kejì wọn olóṣèlú fún nínú oṣù kẹwàá ọdún tó lọ ló darapọ̀ mọ́ ikọ̀ Bayer Leverkusen lẹ́yìn ìgbà tó ti lo ọdún 3 inú ikọ̀ Real Sociedad, tó sì jẹ́ pé lákòókò tá a wà yìí, ikọ̀ Bayer Leverkusen wọ́n ti wọ ìpele tó kọ̀kú sí àṣekágbá semi-final inú ìdíje Europa League. Ṣe ti wá rí ikọ̀ West Ham, wọ́n ti ń wò lójúlójú pé àwọn gbé wọlé. Lára àwọn olùkọ́ni eléyìí tí wọ́n wò ní olùkọ́ni fún ikọ̀ Reims, olùkọ́ni Will Smith, olùkọ́ni Will C àti olùkọ́ni Paulo Fonseca, olùkọ́ni tó jẹ́ pé inú ikọ̀ Lille lórílẹ̀ Faransé òun lòun náà wá. Ṣẹ̀rí lákòókò tí a wà yìí, ikọ̀ Bayer Leverkusen ipò keje ló wà inú ìdíje Bayern, inú ìdíje Germany Bundesliga, tó jẹ́ pé láyà tàná wọ́n na ikọ̀ RB Leipzig, wọ́n nù wọ́n pa ni. Inú kọ́ Inter Milan ó mú bọ́lẹ̀ sí Romelu Lukaku ní bí ọ̀sẹ̀ 3 sọ̀rọ̀ 4 eléyìí tó kẹ́yìn báyìí. Ọjà sí ọ̀rọ̀ pé ṣe rí ńgbà tí ikọ̀ Juventus àti ikọ̀ Inter Milan tí wọ́n ń kojú ara wọn inú ìdíje Coppa Italia, ìyẹn ìpele eléyìí tó kọ́kọ́ sí àṣekágbá semi-final tí wọ́n ń kópa tó ń kojú ara wọn, wọ́n gbàgbé ẹ̀ kọ̀ọ̀kan. Ibẹ̀ ní Lukaku ló ti mi góò sáwọn. Lẹ́yìn tó mi góò sáwọn yẹn, Lukaku bá lọ dáwọ́ dùnú, ó lọ celebrate, ó lọ jubilate ní lẹ́yìn rẹ̀yìn. Lukaku fọwọ́ sẹ́nu, ó sì fi ọwọ́ sórí. Adarí ayò ó fún ní káàdì àyìnrín, ìyẹn second yellow card láyé àjọ yẹn ni tóyìn fún Lukaku yẹn ní káàdì pupa, ìyẹn red card kókò lórí pápá. Ṣẹ́rí ikọ̀ Inter Milan wọ́n ti wá pè ẹ̀sùn kò tẹ́mi lọ́rùn ìyẹn fún òun ìpè Lukaku kẹ́rí yellow card, red card tẹ́ fún Lukaku yẹn, wọ́n ní kò tọ́. Wọ́n ní adarí ayò yẹn ó rò bí Lukaku ó ń dá àwọn tí wọ́n ń ṣe kíni tí wọ́n ń sọ̀rọ̀ kò bá gbèsè sí pé.
Ìyẹn ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà tó ń ṣe kíni tí wọ́n ń takò Lukaku láyé àjọ yẹn. Ṣe ti rí àjọ tó mọ́tòrò eré bọ́ọ̀lù lórílẹ̀ Ìtàló, wọ́n ti wá ṣe kíni, wọ́n ti fa àwọn yẹn náà yá wípé Lukaku yóò máa láǹfààní láti máa kópa fún ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Inter Milan ẹgbà tí àwọn àti ikọ̀ Juventus tí wọ́n bá ń kojú ara wọn ìyẹn lọ́jọ́ Wednesday. Wọ́n bá ń kojú ara wọn ìyẹn ní ẹsẹ̀ kejì ẹ̀, second leg nínú the Coppa Italia. Ẹ wọ èèyàn mi nígboro ayé, kì í dùn kókò bá ìṣókè lọ bègè. Ẹ á sì máa pàdé láago 12:30 yẹn sáago 1:30. Ẹ̀yin Man U nígboro ayé, ẹ kó oríire láyà tàná nígbà tí ẹ borí ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Brighton and Hove Albion. March owó bí March làwà ní April làwà àsì March mọ́. March gba penalty yẹn, ó gbà sókè ní ikọ̀ Man U lọ́ fi láǹfààní láti borí ikọ̀ ẹgbẹ́ Brighton and Hove Albion. Wọ́n máa pàdé ikọ̀ ẹgbẹ́ lọ Manchester City, àwọn àlàní pamọ́lẹ́kún ní àṣekágbẹ̀ nínú oṣù kẹfà ni wọ́n máa kojú ara wọn. Èyí tó kù, ẹ máa pẹ́ lẹ́nu Sport Vibe, ètò eré ìdárayá lédè elóyìnbó lẹ́ẹ̀máa gbọ́. Èyí tó kù, ẹ yẹ pàdé láago 12:30 yẹn sí aago 1. Ikọ̀ Chelsea, kí ló ṣẹlẹ̀ láàrin wọn àti olùkọ́ni Mauricio Pochettino? Ẹ máa gbọ́ ìtọ́wọ́ ní aṣọ́lé fún ikọ̀ lọ Barcelona Marc ter Stegen ló fi balẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n na ikọ̀ Atletico Madrid pẹ̀lú àmì ẹ̀yọ̀ 1-0. Ìtàn ló fi balẹ̀. Raphael Varane, kí ló ṣẹlẹ̀ sí Raphael Varane? Ṣé ó láǹfààní láti máa gbá bọ́ọ̀lù ní sáà táwa yìí fún ikọ̀ Man U ni àbí kò ní láǹfààní? Ṣé ó lámọ́ láǹfààní láti máa kojú àwọn ikọ̀ kan àbí kejì àbí kò ní láǹfààní? Ẹ máa gbọ́ lórí ètò Ẹgbà Sáwọn láago 12:30 ṣaago 1. Ẹ̀yàn tèmi, kága láyọ̀, kápàdé láyọ̀, káwọn àdúró jìnlẹ̀ yàrá wa. Ó tún di aago 12:30 ṣaago 1 ní agbára Ọlọ́run bá. Bẹ́ẹ̀ ṣé wò wá yẹn lórí Facebook wa, Àlìyámọ̀yé TV Radio, ẹ tẹ̀lé wa ń bẹ̀. Lórí YouTube page, Àlìyámọ̀yé TV, lórí Instagram, Àlìyámọ̀yé TV, lórí Twitter, ìkànnì abẹ́yẹfò Twitter, @iyamoye_TV, ẹ tẹ̀lé wa níbẹ̀. Website, ẹ̀rọ ayárabíàṣá, ẹ tẹ̀lé wa níbẹ̀, www.aliyamoyetvradio.com, ẹ tẹ̀lé wa níbẹ̀. Lórí TikTok náà, àwa níbẹ̀, ẹ tẹ̀lé wa. Ẹ bá wa ṣe àwọn content wa lágbó Ọlọ́run bá. Ọlọ́run máa ṣe nǹkan ayọ̀, nǹkan ìdùnnú sílé ẹnì kọ̀ọ̀kan wa. Àkàlẹ̀ láyọ̀ lágbó Ọlọ́run láago 12 sàǹkó. Orúkọ tèmi òye bá aṣọ wọlé mọ́ṣú, lórúkọ tèmi SM The Sports. Ó dàbọ̀.